A kú dédé àsìkò yìí, a kú kó lè dà, a kú gbìyànjú àti ti araka gòkè. Mo kí gbogbo àti àjẹ́ ọlọ́gbọ́n ayé gbogbo àtàjọ́ lọ́kàn. Mo kí kábíyèsí ọba Ghandi, ọba takuntakun, olórí aládé fún gbogbo Ògbómọ̀ṣọ́. Wọ́n kàn bínú orí lásán ni. Wàláì, ikán kò lè mí òkúta, kò sì lè jẹ òkúta. Wọ́n kàn bínú orí lásán ni o, wàláì. Èèyàn ò lè náwó báyìí kọ́ ní pé èèyàn kan ò ní kọjá. A ṣe èrè gbàgbé pé wọn bá ibi tọ́wọ́ ń bá dé, òun náà ni débi tí ọwọ́ rẹ̀ ó mọ̀. Ẹ wo àga tí kábíyèsí jókòó sí láàrin bíi ọdún 2. Ẹ wo achievement kábíyèsí lórí àga yẹn. Ẹ wo àwọn nǹkan tá a rí tá a ti tọ́ka sí ní. Ẹ má bínú o, torí ọ̀rọ̀ ló máa ń kan ọ̀rọ̀. Mo ẹnjọ́ mẹ́ta yìí, mo láǹfààní àti dé ilé Ìgbọ́n. Mo wá dáàfin Olúgbọ́n. Mo fi Ọlọ́run, mo fi Ànábì Muhammad búra, ẹ̀yin náà lè lọ síbẹ̀. First time tá a kọ́ lọ sí ààfin ilé Ìgbọ́n, wàláì, mo tún fi Ọlọ́run búra lórí ẹ̀. Security tó ń dúró sí ẹnu ọ̀nà ààfin, àbá síngú ẹyẹ kẹ̀kẹ́ báyìí mbẹ. Afẹ́múlẹ́tà kan lọ ni, síngú ẹyẹ báyìí àbánú ààfin, àbá security, àbá anybody. Ààfin wa dá. Àwa wọnú ààfin, à ń béèrè lọ́tún, à ń pa lọ́tún lósì pé ẹ dákun, nǹkan báyìí. Síbẹ̀síbẹ̀ ààrí síngú ẹyẹ kan báyìí kó dá wa lóhùn. Ọmọ Odùduwà, ààfin ọmọ Odùduwà nù o, gbogbo ẹ ló dá kókókó ń wo. Ẹni tí ó yẹ kó gbà fún ẹni tó tún ìlú wọn tẹ̀, tó àwọn ọmọ bàbá ẹni tó tún ìlú wọn tẹ̀ padà, torí pé igbó ò exist mọ́, igbọ́n ti tú tipẹ́tipẹ́. Àwọn tó yẹ kó mú ìfín wọn, tó yẹ kán tún tẹ̀ padà, kán gbà fún wọn, bá sọ̀tà, wọn bínú, wọn sọ. Sọ pé tí etí kì í bá gbọ́ yìí kì í bá inú kì í bá jẹ́. At the end of the day, a ní láti gbéra ká lọ sí police station tí ó ti ààfin Orílẹ̀ Gbọ́n. Ṣàpé kì í ṣe pé police station yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ààfin, ẹ ṣẹ̀ṣẹ̀ rìn síwájú sókè díẹ̀ ní níbi táìrò nìyẹn. A tún rìn síwájú ń bẹ̀, Ọlọ́mọ gbọ́ ibẹ̀ láti ṣe lọ béèrè pé ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ààfin la wá o. Àwọn ọlọ́pàá náà ṣe wọ́n sọ pé kábíyèsí ò sí nílé. Àwa ní ṣé tí kábíyèsí ò bá ti sí nílé, ṣé ààfin náà ó gbọ́dọ̀ dá? Àbá security ń bẹ ẹ wọ́n sì ń lénu. Nígbà kejì tá a padà lọ, abá àbá security, wọ́n ní bóyá àwọn ti wọnú oko lọ ni. Ààfin Orílẹ̀ Gbọ́nù tí kì í bá ṣe wípé ìjẹ́rù gan fúnra ẹ̀ gan bá wà láàrin gbùngbùn nínú Ògbómọ̀ṣọ́, ká ní pé ibi tí wọ́n wà lọ́nà inú gbólógbóbi tí ọ̀dọ̀ wọn tẹ̀dó sí gangan náà bá lọ tẹ̀dó sí ni, Ọlọ́run bá gbọ́ bíbẹ̀ náà, bí ààfin Ilé Ìgbọ́n ṣe ń dáhùn náà níbẹ̀ náà ò bá ṣe máa dá. Ọdún wo ló tiẹ̀ tó fẹ́ yóò sọ pé òun tó fẹ́ gbèrú bíi ti Ògbómọ̀ṣọ́? Ṣẹ́dọ̀gbọ̀n tí mò ń sọ yìí kì í ṣe láti tàbùkù àyè méjì o, ṣùgbọ́n mò ń sọ láti jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé bọ́lọ̀ ń ti rán kábíyèsí ọba Ghandi sógbómọ̀ṣọ́ yìí, ah wàláì, ẹni tí ò bá dà mọ̀ pórí ńlá ni wàhálà nọ́mbà kan kò fi pé omi. So kí n máa ń fẹ́ jẹ́ mbẹ́ ni pé ẹ wá wo irú oore tí Ọlọ́run ṣe fún kábíyèsí ọba Ghandi Orúmọgẹ́gẹ́ the third. Lánàá ni wọ́n lọ sí mega aṣọ òfin weaving nífẹ̀rẹ̀gbò ní Ògbómọ̀ṣọ́ ń bí. Òní economy summit ní LAUTECH sórí eré lákọ́nu. Gbogbo ẹ̀ wá ń ṣiṣẹ́ tọra wọn lórí pé ìdàgbàsókè wọ́n ṣàfẹ́ kọ́ mọ ẹ̀kún náà ó là kó là kó là kó là kó là.
Àwọn tí wọ́n bá kábíyèsí bínú yìí, ẹ lọ bá wọn, ẹ lọ bá ń bi wọ́n léèrè pé kí ni tí wọ́n ṣe tọmọ ló wọ́n jẹ́ benefit ń bẹ̀. Kì í ṣe ṣẹ́rí ntẹ́mi ò bá rí mi kì í sọ o, because ẹni tí ó ń drag èèyàn lórí ẹfẹ́, ìwọ náà ó farabalẹ̀ pé ṣé tí o bá drag èèyàn tán bá drag ìwọ náà, ṣé inú tiẹ̀ náà ó dùn? Àwọn bàbá bàbá wa lẹ́jẹ́, gbogbo tẹ̀ ń ṣe àgbà kì í ṣòro bí èwe. Social media máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ẹ mọ̀kùnlẹ̀ nítorí ẹ̀kọ́ bá nílé mọ̀kùnlẹ̀ gbé wá social media, ó better kó fọ̀rọ̀ sínú bí àgbà. The only thing tẹ́mi rí nílé ẹgbọ́n yẹn pé àwọn ọmọ ìlú lè benefit, mi ò dẹ̀ rọ́mọ ìlú kan tó fẹ́ benefit. Ó ní hòtẹ́ẹ̀ tí kábíyèsí Olúgbọ́n tán kọ́ tẹ́ kọ̀kọ́ kàn ẹ ibẹ̀ ń gẹ́lẹ́ àkọ́kọ́ ìlà ààfin kẹ́ tó pẹ́ kan palace gbẹ̀yìn tẹ́ bá ti débẹ̀ rẹ̀, ẹ̀ mọ̀ tí mò ń sọ náà, ẹ̀ mọ̀ tí mò ń sọ. Hòtẹ́ẹ̀ yẹn dẹ̀ rèé, èèyàn mélòó èèyàn mélòó lẹ́rí tó ń lọ́ọ̀jì síbẹ̀? Ǹjẹ́ hòtẹ́ẹ̀ yẹn ń gbà tẹ́yìn gan débẹ̀, ǹjẹ́ yìí gan rí pé ní rí pé àwọn èèyàn ọ̀tọ̀kùlúùlù ń wá bẹ̀? Nígbà tí n bá fi èèyàn yẹn náà àárín gbogbo Ògbómọ̀ṣọ́ lẹ̀, tí n bá sọ pé inú ilé gbọ́n, ṣé mo fẹ́ sákòlù ní sàn wá mi ni? Ní àwọn pé irú hòtẹ́ẹ̀ mo fẹ́ lọ mọ́ lọ́ọ̀jì sí. Ṣé irú hòtẹ́ẹ̀ tí wọ́n bá ní òde kan tó bá kàn ní Ògbómọ̀ṣọ́ lónìí, ẹ dákun ẹ jọ̀ọ́, ṣé bàbá Tinubu, ṣé wọ́n lè lọ́ọ̀jì sí irú hòtẹ́ẹ̀ yẹn kánà fẹ́ lọ ṣe fàájì? Ṣé lè lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀ yẹn kánà fẹ́ lọ ṣe fàájì? Wọ́n lè lọ́ọ̀jì sí irú ibẹ̀ yẹn náà. Ó yẹ wá sọ achievement míì tó wà ní orílẹ̀ gbọ́n táwa sọ wípé torí rẹ̀ ojú ti ń bẹ ní Ògbómọ̀ṣọ́ lọ ta fi ń bínú kábíyèsí. Ẹ wá sọ oríṣiríṣi ìdàgbàsókè tí kábíyèsí orílẹ̀ gbọ́n ti mú wá. Ẹgbẹ́ mọ̀ ìdílé kan lórí ẹfẹ́ ni à ń fún wọn challenges ní káwọn náà lè bá a ṣe dáadáa, kán lè bá a káràmọ́sì kí ọmọ ìlú wọn. So ẹ jẹ́ ẹ dákun, ẹ bá wa sọ, ẹ bá wa name ẹ ń tẹ bá mọ̀, ẹ mọ̀ ẹ bá wa kẹ bá àwa lè má mọ̀ o, a lè má rí o, ṣùgbọ́n ẹ bá wa sọ achievement tán ṣe ní tọ́mọ ìlú fi wá ń jàǹfààní ẹ̀. Èyí tí kábíyèsí tí wọ́n ṣí lánàá, àìmọye ọmọ ẹni tí ò lérò tí ó padà tara ẹ̀ tí ó padà gámbẹ̀. Wọ́n sọ pé olówó nìkan ní a máa ń òfin, ṣọlọ́wọ́ ló máa ń òfin ní òjòkó tí ó mọ òfin, ṣùgbọ́n ọmọ tálíkà tó bá jókòó bẹ́ẹ̀, tó bá ní ìfaradà, tó bá ń òfin, ó lè bá àwọn ará Amẹ́ríkà, London pàdé fún kẹ́dùkà nípa yìí tó pé onímọ̀ bá àgbáyọ̀ fẹ́ ṣe ní occasion London tó pé òfin náà fẹ́ lò, onímọ̀ yóò mọ̀ sẹ́yìn sí wọn, kò ní dolówó. Education summit, economic summit tá ṣe yìí, torí benefit, torí benefit àwọn ọmọ ìlú wọn nìyà. Ẹ wàá fi kábíyèsí ọba Ghandi, ẹ mọ̀ fi wí ẹni ọ̀dà, kódà ká máa parọ́ jù bẹ́ẹ̀ lọ, kábíyèsí máa fọwọ́lẹ́, ká máa fẹ̀kẹ́ dúró, ká máa wòran ni kẹ́ẹ̀sì, káwa ọmọ ìlú sì máa dúpẹ́ pé Ọlọ́run ṣàánú wa ní ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ọba Ghandi. Ẹ má fi kú wé orun o, kò jọra wọn o. Ẹ lè sọ pé ọmọ Odùduwà ní àgbà, ẹ lọ jẹ yẹn, afúnyín, ẹ lọ jẹ. Ẹ̀yin wọn gbọ́dọ̀ jẹ́ àdàgbàjẹ́rọ̀ òfù, àdàgbàjẹ́rọ̀ òfù. Ẹ mọ̀ tágbàdà jìgónà. Àwọn èèyàn kan ti ẹ̀ yá wì ẹ níjọ́ mẹ́ta yìí gan, oríṣiríṣi kan láàrin lórí social media. Ẹ jìgólò jìgólò, ìgbà tó ń tún jìgólò, mo lọ wò lórí gbogbo àwọn dictionary tí mo ní, mi ò rí túmọ̀ gidi tán fún jìgólò. Ìyẹn wọn gbọ́dọ̀ jẹ́ jìgólò. Èmi lẹ̀gbọ́n, ṣùgbọ́n àwọn àbúrò mi lówó jù mí lọ. Ó ti àwọn àbúrò ṣe lówó jù ọ lọ tí wò lówó. Èmi lẹ̀gbọ́n, baálé ilé o ò ní nǹkan kan, wá ń ẹ́fì àwọn àbúrò ẹ̀ tán ló lọ́wọ́ tún máa tó pé ọlá wa náà ni wọn kó mọ́ fọlá wọn dúpẹ́. Bí ẹ bá jẹ́ olórí nbìkan, tó bá jẹ́ ẹ̀gbọ́n nbìkan, tí wọ́n bá ti bá tí wọ́n pè ní ipò ẹ̀gbọ́n lọ́dọ̀ ẹ̀, àbí tí yẹn lè fi lo ipò yẹn, ibi èèyàn náà ní padà bọ̀ sí. Ẹ má fira yín wé kábíyèsí o. Ẹ pé mi sábà jáde for anything, ṣùgbọ́n àwọn tí kábíyèsí ń ṣe yìí, ó ń wú mi lórí gan. Ó jẹ́ kí n mọ̀ wípé Ẹni tó ní nǹkan gidi pẹ̀lú ló yàtọ̀ sí ẹni tó yẹ pé ń ta. Kábíyèsí Olúbàdàn, wọ́n sọnù ọ̀rọ̀ wọn gbà yẹn, mo tẹ̀ sọ́n bíbí. Wọ́n ní kábíyèsí sọ pé ẹ ṣe kábíyèsí ẹ̀ mọ́ gbọ́ ni wọ́n láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà, ìgbọ́lẹ̀ ti gbọ́ láyé Ṣọ̀ún rí. Wọ́n láwọn ní ẹgbẹ́nu kó bẹ̀ yẹn, ìtàn tẹ́ ń sọ yẹn, ìtàn yẹn ti kú. Wàláhì, mo fi ọ mo ní clips yẹn lọ́wọ́, máa wá jáde o. Ó wà lórí kíní laptop Aláròye o, tájọ́ ń lọ káàkiri, tá lọ àfihàn gbà yẹn o. Ó wà lórí ibẹ̀ o, kì í ṣe pé à ń sọ táàrí o. Olúbàdàn sì iná sọ wọn náà tó kábíyèsí ẹ dákẹ́ bí tàtẹ́ ìsọ àwa gan mọ̀tàn. Olúgbọ́n àgbà yẹn ti tú, Àrẹ̀sà àgbà yẹn ti tú, Ṣọ̀ún gangan ni ò jẹ́ kó gun ó kó ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àṣewò àti gbogbo àwọn ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ló di pa. Àwọn ni wọ́n padà pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ, gbogbo àwọn ọba yìí ibẹ̀ ti rún. Ṣọ̀ún ló pẹ̀pẹ́ wá jókòó, ẹ wá tẹ̀lé baba yín dò, ẹ jájọ máa ṣe, kò ní ìkẹ́ lọ pé ẹni tó tún ibẹ̀ yẹn tò, tó tún ibẹ̀ yẹn tẹ̀ padà, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni ó sì lọ gá yín. Nígbà tí bàbá Ládọjà tán fẹ́ ba ogun ẹ̀ tán, fẹ́ tún ogun ẹ̀ ṣe tán, wọ́n ní tẹ́bàṣẹ̀ wá wo Olúgbọ̀n náà, wọ́n ní kò tó kọ́ ọ̀rọ̀ yàrá kan bàdàn bí náà. Ó yẹ lọ chẹ́kẹ̀ wọ́n lọ wo bí tí ìgbọ́n tó wà náà. Ẹnìkan wá mú bìkan wá fi kọ́ hòtẹ́ẹ̀ tó lọ rẹpẹtẹ, tó kọ́ rẹpẹtẹ. Wọ́n ò pé à wọ́n ní láti kọ́ hòtẹ́ẹ̀ náà bẹ́ẹ̀. Ńgbà ilẹ̀ mélòó ló kù, ìyẹn mélòó ló kù lẹ̀fẹ́ lọ́mọ tẹ̀rọ kí kí bẹ̀ wọ́n kí Ògbómọ̀ṣọ́ kó tó di pé yóò dípa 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 dípa, káwọn èèyàn tó máa ronú sí irú bẹ́ẹ̀, àwọn ó jìnnà fà. Ẹ wo ọ̀rọ̀ ọjọ́ mi ni wọ́n kà mọ́tò pọ̀rọ̀ wá pọ̀rọ̀ wá pọ̀ ni àwọn ọmọ tá à ń ṣe. Àbáwá ọ̀rọ̀ kù tó pọ̀, mo kí dáadáa tà. Àbáwá Adéolú Adéjúmi, mo kí. Àbáwá Abdulsalam Aruf Arosọfì, mo kí dáadáa. Akójúmọ́, ẹ ṣeun, àti gbogbo ẹ̀yin tí ẹ̀ láǹfààní àti wò wá, mo kí dáadáa. Ẹ jẹ́ ń wá padà sí kámọ̀ ṣe kámọ̀ sọ́ di àlàfíbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ committee Cradle Carnival, a rí àwọn right up kan lánàá. Kálíwúrà làbá gbé jáde ni a mọ̀ sọ pé ẹ lóyìí kíní kan gbá àwo kankan bí àwọn wá kíní kan fúnra wa ni. Ṣùgbọ́n nǹkan kan tó kàwá bẹ́ẹ̀ ni wípé àwọn nǹkan kan tó ń bí tó kà kò fi ń dákẹ́. Tẹ́ bá wo bàbá wa ọ̀rọ̀ kù tó pọ̀ nísìn, á rí wípé presenter ni wọ́n, broadcaster ni wọ́n. Àwọn náà gangan fúnra wọn tí wọ́n ń present lórí afẹ́fẹ́, wọ́n mọ òfin, wọ́n mọ tó guide radio station fẹ́ni tó bá ń broadcast, wọ́n mọ òfin NBC, wọ́n dẹ̀ mọ protocol tán là kalẹ̀. Ṣùgbọ́n wọ́n dá ní personal page wọn, which is Facebook page wọn tó jẹ́ personal one, tí èsì pé iléeṣẹ́ lónìí, tí kì í ṣe pé radio station. Wọ́n wò pé àwọn lè analyze ọ̀rọ̀ táwọn ò lè gbé sórí rédíò ń bẹ̀. Wọ́n wá wò pé táwọn bá ní kí àwọn ó máa ra àwọn pa sójú kan báyìí, oúnjẹ ò ní máa wá lọ́tún, kò ní máa wá lọ́sì. Wọ́n bẹ́ bọ́ta nítorí ìfẹ́ ìlú tí wọ́n ní. Mẹ́rìndì, mo kí yín, ẹ káàbọ̀. Tẹ́ bá dẹ̀ wò ó dáadáa, á rí i pé bí Mẹ́rìndì ò bá fẹnu ara rẹ̀ sọ pé graduate ní mí, fọ́tò tí wọ́n lò tó jẹ́ ti aṣọ kọ́pà yẹn kì í ṣe Photoshop o, kì í ṣe editing o, kì í ṣe AI photo. Graduate ni wọ́n. Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo wọn yẹn, wọn kì í ṣe tù ẹlẹ́lẹ́ táwọn sọ pé àwọn pípì yìí, wọ́n kà ṣe nǹkan gbúrú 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 ní Focus TV. Ṣé tó bá ṣe ẹ̀dẹ́bì kan, Riz Focus TV, we are live at Kiriko ariwo ní gèè Las Congo. Mo ti bá wọn, mo ti mo mọ bàbá yẹn dáadáa, jọ wà dáadáa, gbogbo wọn pátá, wọn kì í ṣe ẹni tí yóò dá kan mọ̀ lọ́dà mídíà yìí. Coded, Àròsọ́fí, Karunwi TV, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àtàwọn oríṣi àwọn èèyàn. Mi ìdágbẹ́nu sọ fún wọn o, ṣùgbọ́n àwọn kankan wà tó pé a ní láti làyẹra wa dáadáa mbẹ̀. Kódà àwa kan a tiẹ̀ ń sọ pé à ń sọ láwọn táìmù gbà kan láyé ara wa pé ẹ rántí wa o, ẹ rántí wa o, àwa ò ṣe nǹkan yìí nítorí nǹkan kan. Inú ọ̀rọ̀ tá à ń sọ yìí, Mèdí wà ń bẹ̀, Àròsọ́fí wà ń bẹ̀, gbogbo àwa tí wọ́n nẹ́ẹ̀mù orúkọ wa yìí síbẹ̀ yìí, àwa ń bẹ̀.
Àní ẹ rántí wa o, ẹ rántí wa o. Àwọn ò ṣe nǹkan yìí nítorí nǹkan kan àbí torí pé ńgbà yẹn bá ṣe tán ẹ tí wọ́n là kalẹ̀ fún ẹ̀yin media rèé. Àwa ń ṣe é for the cause of ìlú ni, à ń ṣe nítorí Ọba Ghandi ni. Ọlọ́run ní sì máa ń san ẹni tó bá dó tìyàn lẹ́san, kì í ṣe èèyàn. Iṣẹ́ ti wá ní láti fáwọn èèyàn ní information, fáwọn tí ọ̀nà wọn jìn kí wọ́n rí wò, láti pín kiri káyé mọ̀ pé nǹkan kan ń dún lọ́gbọ̀nsọ̀. Ẹ kà tẹ Cradle Carnival, ẹ tẹ sórí fóònù yín lórí Facebook àbí lórí Google, ẹ rí kò ní gbé nǹkan méjì wá. Ògbọ́n ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni ẹ bọ̀ rí oríṣiríṣi oríṣiríṣi gbogbo tó ti lọ táwọn èèyàn ti post tán ti pín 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 káàkiri. Ẹ wo wò yóò sun yín. Àwọn kan ni wọ́n pín síbẹ̀. Most of ibi tá a ti ń wò yìí tí mo ti ń rí yìí, most of platform mo ti wò yìí, kì í ṣe radio station o, kì í ṣe Aláròyé, kì í ṣe Tribune o. The least tí Tribune lè ṣe, àbáláròyé lè ṣe, kò jẹ́ pé kán kọ̀ròyìn pa ẹ̀. Tí ì bá ṣe pé ní ìsìn tó kákù náà wá ń yá àyá lórí pé íńtánẹ́ẹ̀tì ti ń ba nǹkan jẹ́, information tẹ́yìn ọ̀dọ̀ pé ẹ̀ṣẹ̀ fẹ́ máa pẹ́lẹ́ fẹ́ máa pẹ́lẹ́, àwọn èèyàn ó ti gbé jáde, wọ́n ti sọ. Gbogbo àwa yìí náà tá a wá ń gbójú síta yìí, media platform ní page tiwa náà, which wípé tí gbogbo òǹkàlùkù ló ní plan tiẹ̀ o, òǹkàlùkù ló níbi tó ń lọ o. Irú èmi ní ìsìn, àwọn tí mo fẹ́ máa lò fún studio mi, mo wá ń gẹ̀tì ẹ̀ díẹ̀díẹ̀ ń wọ̀n bá tọ́lọ́run ṣe fún mi tí mo ara níwọ̀n wọ̀n bá làágùn tèmi tí mò ń ṣe, mo ara ń gẹ̀tì ẹ̀ ká ní bá rówó kan yìí ní ìsìn tí mo ṣe ní green, ẹ mọ̀ pé nǹkan bẹ ní upstairs ntí rédíò mi ò lè ṣe tí ò lè gbé jáde láwọn ètò tí mo gbé jáde gan tẹ́yìn gan mọ̀ pé ah, olóyè nǹkan bẹ nínú làákàyè, àwọn náà gbé jáde mẹ́, of which gbogbo ẹ̀ pátá náà la mọ what is going on lórí òfin tó de rédíò. Ṣùgbọ́n pẹ̀lú orúkọ tó kọjá jáde àtẹni tó gbé jáde, mo commend wọn pọ̀ torí èmi ò mọ̀ wọ́n. Èmi sẹ̀ èmi wọ́n tẹ̀ náà ti pọ̀sẹ̀ látàárọ̀, èmi ẹ̀sẹ̀ ń wọlé lálẹ́, mo ṣe rí pé ah, tálẹ́ tó ṣerú eléyìí tí wọ́n fi lè gbìyànjú láti lè ríran rí àwọn yẹn náà, a jẹ́ wípé ẹ try láti bá a consider wọn. Gbogbo àwọn táwọn sọ yìí, wọn lówó oṣù tán gbà lọ́wọ́ anybody, wọn ní nǹkan kan tán gbà lọ́wọ́ lọ́tọ̀láfin. Kódà ẹ má jẹ́ kí n kúrọ́ tán, yẹ kí n bọ́ọ̀sì búrẹ́ yín, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì iṣẹ́ òye, ọ̀pọ̀lọpọ̀ àwọn dìdìrìn náà dàdà gọ́dí tán mọ́ kọ̀ọ̀kan pa kábíyèsí, iṣẹ́ òye wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti rò pé gbogbo bá ń ṣe torí pé ẹgbẹ́ ń ṣọ̀rọ̀ kábíyèsí ni. Kódà lómi gan-an tí èyí bá post kábíyèsí tán bá gbé fọ́tò àwọn àti kankan, ó ní olóṣó kábíyèsí, ẹlòmíì ẹsẹ̀ ni ó ń wáṣẹ́ ni tí kábíyèsí ni máa gbówó fún kò sí ẹ̀yẹ, ó sì ẹ̀dàrú mẹ́lòmí lójú. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ yìí, we are not ready láti sọ pé aṣọ ẹ̀fẹ́ lọ gbéra ọba kábíyèsí pé kábíyèsí ẹ̀ máa wà. Àwa ń ṣiṣẹ́ tiwa, bá a gbéra lọ́ba kábíyèsí, ṣé kábíyèsí ò mọ̀dé àbáwọn tó ẹ̀kọ́ mọ́rí wọ́n mọ̀ wà? Àbírú èmi kí ló kàn mí kí n ti deliver tí mo fẹ́ deliver sórí péjì wáwo yẹn mọ̀ wò, mo ṣáà pé yóò reach àwọn tó yẹ kó kàn. Báyẹn sọ pé wọ́n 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 wọ́ yìí, ó ń fún ọ problem now. Ẹ dákun, ẹ bá wa balance everything so that àwọn tí wọ́n ń fi ayé wọn, because gbogbo àwọn tá à ń sọ yìí ní Ọlọ́run bá gbọ́ tẹ́bákà ní tó káàkó bá ń dunnú tó ń ṣe báyìí lórí afẹ́fẹ́ ni o, wọn káàkó ló mọ tó ń go through o. Ṣé bùkọ́ lóun gbọ́ ṣẹlẹ̀ pé ẹ̀ mọ tó ń go through, ẹ̀yin lè mọ̀ mọ́ tó dáwà súnmọ́ra wa. Àbí bẹ́ẹ̀rì díì la fẹ́ sọ pé àmọ́ tó ń go through, ẹ̀yin lè mọ̀ mọ́, àwa súnmọ́ra wa. Àbí àròsọ bí lẹ́sọ̀ pé àmọ́ tó go through, àwa ẹ̀ lè mọ̀ mọ́, àwa súnmọ́ra wa. Àbọ̀rọ̀ tó kù tó pọ̀ lẹ́sọ̀ pé àmọ́ tó go through, àwa súnmọ́ wọn dáadáa, mọ̀ wọ́n. Torí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ lómi ìgòsẹ̀ gbàdúrà fún ọmọ, torí pé níbi òótọ́ kì í sábà sí ìkankan, ṣùgbọ́n ibi tí rọ́bà wà, ibẹ̀ ni àwọn olówó òjijì mọ́ wà. Wọ́n gbàdúrà tí wọ́n mọ́, àwọn náà sì pé bí mọ́nú pé kátà àwọn ti alọ́ bẹ́ẹ̀ pé ń gbòòyà Ọlọ́run ó sàrùn tí ọlọ́jọ́ kan. Gbogbo àwọn tá à ń sọ yìí ni wọ́n ní oríṣi some challenges tí wọ́n face tí ò ṣeé ké bọ́ta. Ìtẹ́bẹ́ tó bá pa bọ́ta tí mọ̀ pọ́n ti gbẹ́bẹ́ sí lọ́run ti fẹ́ du lọ́rùn ni. Tí kálukú wa dáadẹ mọ̀ tá a mọ̀, ẹlòmíì lásán àwọn pé ó jáde lásán, ó ní tí ó ti forí gbé. Sọ̀rọ̀ nítorí pé Ọlọ́run ò jẹ́ ká parọ́ síta pé àwa là ń kó lọ lórí bẹ́ẹ̀dì yìí o, àbí ká máa post lójúmọ́ pé à ń síkì, à ń ṣe kíní kan, àbí ká máa post pé à nǹkan mọ̀ rí bákan bákan. So àsìkò gbà tí oúnjẹ ẹ̀ bá wá dé, ẹ má gbàgbé àwọn tí wọ́n ti ṣe kalẹ̀, torí pé ẹ̀ ń tẹ́ fẹ́ lọ gbọ́ láyìí ta, tẹ́ fẹ́ lọ gbọ́ láyìí ta, tí ó fẹ́ máa jàǹfààní òun náà, tẹ́ fẹ́ máa jàǹfààní òun tẹ́ ń wò náà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn lè rí kí wọ́n gbé ìròyìn burúkú jáde pẹ̀lú ọba Ghandi. Kẹ́ ẹ wá rí kán wá jáde wípé ah, ń dáṣe yóò da wọn ní sọ wọn yàfẹ́ mọ́ balance torí oúnjẹ tó fẹ́ jẹ ni. So a ní láti balance nǹkan pẹ̀lú àwọn tí wọ́n ti ṣe takuntakun lórí wípé ìlú Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ tú, lórí wípé ojú ò gbọ́dọ̀ ti kábíyèsí, lórí wípé àdìsẹ́ gbogbo tó bá gbà láàfún. Ṣé àmọ́ yẹn tó ti dàbò gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí adúró dáadé kó dẹ̀ rú gan bẹ́ẹ̀ lómi àtẹ̀tí fẹ́ sọ̀rọ̀ àwọn alátúngbọ́ láìpẹ́ kò sí tí wọ́n fi ṣe, wọ́n kà halẹ̀ lásán ni. Kó dẹ̀ lómi sọ pé ṣe àkọ́kùnrin làwọn olóyè ẹ kíní kan ẹ kejì ẹ ó dà pé àfọ àtún ni wọ́n, ó dà pé kíní kan ni wọ́n yẹ tí wọ́n sọ̀rọ̀ pé àwọn tiẹ̀ tún lóògùn gan wọn náà ìlóògùn kẹ́ ẹ̀ pé ọkàlùkù mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe ètè lógún, gbogbo ẹ̀ wá ṣe ajẹ́tẹ̀ yìí náà, a gbọ́dọ̀ jẹ́ kí ayé mọ kókó àyè tá à ń jókòó sí, torí táyé báyìí káyé mọ́bì kan wàhálà ni. Ẹ bá a ṣeré ni, bá a ṣeré ni, ẹ̀ ń bá tọ́ bẹ́ẹ̀ wò yóò mọ̀ bó ṣe lọ. Ṣùgbọ́n àwa o, àwa ò ní yé máa sọ, àní yé máa fọn rere gbogbo ṣé dáadáa tí kábíyèsí tán ṣe lórílẹ̀. Kò dẹ̀ sẹ́nibọ̀dì kẹ́kẹ́nu wa tẹ́lẹ̀ tí ó jà kàn tí ó sọ pé à torí pé láyìn tí à ń ṣe yìí ẹ kíni kò ṣe kíni kan yẹ wá sẹ́yìn, kò sẹ́nibọ̀dì tí ó sùn ẹ̀yìn. Ẹ̀rì pé ó ń lé sí lẹ́yìn àlójúmọ́ ni bí wàtá ti múlẹ̀ ní ẹnìkan tẹ̀ ní olóyè wọ́n ti múlẹ̀ ní múlẹ̀ bẹ́ẹ̀ ni amú ìwọ àti ẹlájọ́ mú. Ṣé ẹ rò pé gbogbo bá ṣe mọ́ publicize kábíyèsí, ṣé ẹ rò pé a ní mítì tá a jọ ń ṣe, àbí ẹ rò pé ó dàbí ẹ̀yìn tó ẹ pẹ́ mọ́ ẹ̀ kíní kan lágbájá akínyìn o, ẹ ṣe dáadáa báyìí fún wa, àwọn èyí ṣe kò sẹ́nibọ̀dì tó ń pò àti round table. Ṣùgbọ́n gbogbo tí ẹ bá ń ṣe, ẹ ṣàjà máa ṣe lọ, bó ṣe ló bá mọ̀ máa ṣe lọ, bó ṣe bí ló bá mọ̀ máa ṣe lọ. Ṣùgbọ́n bó ṣe méjèèjì, ìyẹn ó padà kẹsàn-án ẹ̀ lọ́jọ́ kan, ó padà kẹsàn-án ẹ̀ lọ́jọ́ kan. Kábíyèsí ọba Ghandi, Ọlọ́run dákun bá fún ọ lálàáfíà àtẹ̀mí gígùn o, torí pé 25 years agenda yìí ò tí ì jáde tán, a ti ń rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi tẹ́ ẹ̀ ń ṣe jáde fún lù ú. Láàrin 2 years, a lè tọ́ka sí nǹkan dáadáa tẹ́ ti ṣe. Kédù carnival ọdún yìí, àwọn tó tajà lọ́dún tó lọ tán benefit lọ́dún tó lọ, tọdún yìí ó tún ká màmá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora ni wọ́n ń ṣíbọ̀ wálé gan. Àwọn tó miss ọdún tó lọ yẹn, wọ́n láwọn ò fẹ́ gbégbó ẹ̀. Nígbà táwọn ọmọ Ìjẹ̀bú tó bá ṣe Ìjẹ̀bú Òde ọjọ́ kẹta iléyá, tí ó gba ọmọ Ìjẹ̀bú Òde tó wà ní diaspora tó ń kọ́ bí kọ́mọ wá wáyé, táwa náà fún wa ní pọ́ntì kábíyèsí ìlú wa náà dálẹ̀ ọjọ́ kan àkọ́kọ́ péré, ẹ̀wù bó ti lọ tó go viral. Ọdún mi náà báwo ni ó ṣe rí, báwo ni ó ṣe tó túbọ̀ sí pé síá òun la máa fi pa wọ́n. Síá yẹn ó dẹ̀ mọ́ síá wọ́n fún yàrá hypertension gan, wọ́n fún yàrá lẹ́jẹ̀ ìrú gan o. Tí ì bá ṣọ́ra, síá wọ́n fún yàrá lẹ́jẹ̀ ìrú o, because ah, ó ṣí mega sofi lánàá, àbẹ́ẹ̀rí ni ó tún fẹ́ lọ ṣe economic summit lónìí. Ha, ṣé gbogbo nǹkan yìí náà wà pọ̀ jù? Ah, kò pọ̀ jù síá la máa fi pa yín. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan wà tí kábíyèsí tó ń gbélé ṣẹpẹṣẹpẹ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú torí credit carnival, ẹlòmíì bẹ̀rẹ̀ òtẹ́ tá a rí lẹ́yìn jẹ́ mẹ́ta yìí tí ìyá Àbùkọ́lá mọ́ bá wọn kó tẹ́lẹ̀, Àṣàkẹ́ Hotel and Suites, torí credit carnival náà fún wa kọ́ kíní kalẹ̀ pé àwọn ọmọ tó máa ń bọ̀ láti ìlú òyìnbó, wọ́n fẹ́ kọ́ àwọn tó jẹ́ standard àwọn aráàlú òyìnbó. Sọ àtẹ bá dé, ẹ mọ̀ lọ ayé bí ìgbà tẹ bá wà ní kí London náà ni wọn kálukú wọn ń wálé pé kí mo lè fi support nǹkan yìí, kí mo lè fi support nǹkan yìí, yóò tún mọ́ wá create iṣẹ́ fún àwọn ọmọ ìlú. Kò jẹ́ sí pé àwọn ọmọ ìlú ń sá lọ Ìbàdàn, wọ́n ń sá lọ Ọ̀yọ́, wọ́n ń sá lọ Èkó, wọ́n ń sá lọ Àbújá. Ìtẹ́fẹ̀lọpọ̀ l'Àbújá náà wọ́n mọ̀ rí gbà l'Ógbómọ̀ṣọ́. Àwọn èèyàn wà máa tara láti àwọn lọ́dà ìlú náà, wọ́n tún máa wá sí Ògbómọ̀ṣọ́. Ọrọ̀ ajé ó máa kún ọrọ̀ ajé, owó ó máa kún owó, kálukú ó máa dán lọ́rọ̀ papọ̀. Ẹ wo làákàyè, ẹ wo làákàyè. Yàtọ̀ sí pé a ní káwọn èèyàn tó jọ à ń fún wọn sẹ̀mó, máa gba sẹ̀mó, máa gba ẹlòmíì ti jayé ẹ̀mọ́ oúnjẹ, wọ́n gba sẹ̀mó káàkiri. Eléyìí ṣe pé mo jẹ́ mọ́ fún sẹ̀mó. Ẹ wo dúró àwọn èèyàn tí kábíyèsí ti empower. Ojoojúmọ́ ni empowerment jáde, link ó dẹ̀ jáde, kì í jẹ́ pé bá pé wọ́n ń wojú ṣáájú tó bá ti lè qualify pẹ̀lú tí wọ́n tẹ criteria wọn, wọ́n ti mú ẹni wọ́n náà ti qualify nìyẹn. Ẹ wo dúró àwọn èèyàn tí kábíyèsí ti mú kúrò látara ẹni tó sùn kalẹ̀, tó ti sọ wọ́n di tó ti ta wọ́n jí padà.
Kí ni ìwọ náà fẹ́ fi participate? Kí lójúṣe tiẹ̀ sí Cradle Carnival yìí? Kí lójúṣe tiẹ̀ sí àwọn ọ̀ràn tí kábíyèsí là kalẹ̀ yìí? Àwọn nǹkan yìí bọ́ díẹ̀ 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 ni o, kò tí ì dé tán o. Tó wá dé tán, àwọn ẹlẹ́gàn máa sá o. Ṣùgbọ́n at least àtẹlẹ́gàn àtẹlẹ́gàn, àwọn ìyàwó yìí náà sáà ń benefit inú oyè Ògbómọ̀ṣọ́. Àwọn yìí náà benefit mi ẹ̀ torí pé ẹ náà ti ń gbatẹ́gùn ẹ̀wọ̀rẹ́ díẹ̀ díẹ̀. Kò tí ì dé tán o. Tó bá dé tán, àwọn ò bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o. Ó ti yẹn, bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá, kábíyèsí ò bẹ́ẹ̀ anybody ṣọ̀tá o. Àwa gan rẹ̀ rí àbẹ́ẹ̀ anybody ṣọ̀tá. Bí ìṣe pé a kà ń sọ wípé ẹ kú olórí àgàtẹ bẹ́ẹ̀ ṣé wò mí. Mo sọ fún àwọn èèyàn mi, mú ní tí Àmọ̀tẹ́kùn Oòduà tó bá ṣe tán láti máa gbọ́ tọrọ bá nísìn àti tòdòdó rẹ nu, kàbí sanra tó bá ṣe láti máa ṣe kinní kan àyè ti di ọ̀rẹ́ nu. Níta lè máa fi dọ̀tá ni pé kó o sọ pé ó mọ sọ pé ó mọ wojú àwọn tí Ọlọ́run dá lọ́lá l'Ógbómọ̀ṣọ́, ó mọ wojú àwọn tí bàbá rẹ gan. Èèyàn wo mẹ́rin ló mọ bàbá rẹ nú ayé? Nígbà tí bàbá rẹ gan wà nú ayé, èèyàn mẹ́rin ló mọ̀ wọ́n? Àwọn tí Ọlọ́run wá kára pé àwọn èèyàn Ọlọ́run ní kí bàbá wọn ó dé èèyàn, àwọn ọmọ náà tún dé èèyàn, ẹ ọmọ ṣẹlẹ̀ yàtọ̀ tá sí wọn nítorí ọmọ àtọ̀rìn wá kan. Àwùjọ ara wa ní gbà anybody kankan nu ata sì ń jà, kò sẹ́ni tó fẹ̀mí ẹ̀ di. Ẹ ń bá ronú aburú sí aláburú ó jẹ tiẹ̀. Kẹ́bí mẹ́rin ṣe máa sọ, ó bá ti ronú aburú, ó bá ti gbé mi rí, Ọlọ́run ó gbé ọ rí. Tó bá ti ronú aburú, Ọlọ́run ó gbé ọ sípè. Bó bá ti òótọ́ sì ni kò yẹ òdìjà. Tó bá ti ronú tí ò da, nǹkan kò ní ṣe ọ́. Kẹ́kẹ́ jọ máa fẹnu halẹ̀ mọ́ra wa yìí. Àwa náà yìí, ẹni tó bá ṣe ẹ̀gbọ́n, tó bá gbọ́n, tọ́lọ́run tó bá ṣàánú dáadáa, tó bá jẹ́ tí máa ronú, kò ní máa ronú pé jẹ́ kí n ṣàṣìyàn, jẹ́ kí n bà tẹ̀yàn jẹ́. Because ẹni tó fẹ́ bá tiẹ̀ jẹ́, ò mọ́rú tí wọ́n ti sin sí lórí láti inú kékeré, ò mọ́rú irú bíbí rẹ̀ tó gbé wáyé. Tí èèyàn sọ pé òun fẹ́ máa bínú moving train, kábíyèsí ọba Gani nísìn, moving train tẹ́pọ́ ká lọ́n tiẹ̀ ní, kò sí ẹ̀rí kankan rò ń lọ́n tiẹ̀ ní. Ẹni tí ò bá mọ bí ó ṣe lẹ kó dó gan, wọ́n tún tẹ̀ mọ́lẹ̀ kọjá tiẹ̀ tá tiẹ̀ nu. Àwọn eléyìí ò ráyè. Ọlọ́run dẹ̀ ṣe wọn lákin. So owó àti ajẹ́ ojúlọ́mọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ kí owó akájọ pàdé ní LAUTECH lónìí, kájọ lọ fún ojú ní ìran àyẹ̀wò ní Ògbómọ̀ṣọ́ Economic Summit tí kábíyèsí tí Ọlọ́run kára pé lónìí gangan ni. Ẹ já lọ fojú wa níran àyẹ̀wò, ó wà very important. Sí òṣì mẹ́wòó lọ́wọ́ máa dá sí à jẹ́ máa dá sí o. Ìwọ náà tètè lọ. Ẹni tí wọn náà bá mọ̀ pé ó náà bá ní tí ò fẹ́ ṣe, jẹ́ wá fojú ẹ̀ níra kó lọ pé omi tún ti wọ ìlú, ẹja tuntun dẹ̀ ti kó sínú ẹ̀, omi tuntun yẹn ó ti rú, ẹja tuntun ti wá wọnú ẹ̀ báyìí. Àǹfààní ńláńlá ló dé yìí o. Ẹ̀yin náà má gbégbó rẹ o. Gbogbo àwọn ìlú kéréje kéréje tán máa ń bínú Ògbómọ̀ṣọ́, àwọn tá ti ń rán tán ní kàmá yìnbọn mọ́ Ògbómọ̀ṣọ́ lẹ́sẹ̀, ọlá tí ń bẹ fún ọ. Ẹ wo ọba Rashidi, ẹ wo ọba Rashidi tó ń kick against pé ẹlẹ́bọ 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 24/7. Ẹ sọ achievement tó ní nílùú wò nítorí wa tó ń dáadáa ni. Ṣé ká ní káwọn èèyàn tó ká mọ fún 120 900 naira, 1,000, ṣé ò ní owó ni? Kí ni tí wọ́n pèsè lẹ́fà àwọn olú ẹ̀kọ́ yá ẹgbà? Ẹ wo adúrú nǹkan, ẹ wo adúrú nǹkan tí ń jáde nípa wọn lónìí. Ẹ wo àwọn máa lè láti ìlú wò torí àwọn ọmọ ojúlọ ọmọ kò wó wọ́n ìṣèyàn burúkú, but àwọn máa lè irú ojúlọ ọmọ ẹranko àti ọmọ dìdìrín tó pẹ́ rẹ̀ ní tàti rọ lóye yẹn sọ lóye tọrọ lóye tó tún ṣagídí. Ẹ wá dúró bọ́mṣẹ̀ tó ń jù sí Ògbómọ̀ṣọ́ ń gbádùn lọ. Tẹ́ ẹ bá rí pé ẹ lọ yan ìmáàmù mi, á kọgun wá sógbómọ̀ṣọ́ ni. Tẹ́ ẹ bá rí pé ẹ yẹ ìmáàmù, á kọgun wá sógbómọ̀ṣọ́ ni. Gbogbo ayé tí wọn ò jogun kò ju jihad lọ. Ẹ wo olúwo lẹ́yìn mẹ́ta iná tó tún gbéra tó. Ẹ wo fídíò táwọn èèyàn gbé jáde tó lọ ń sọ fáwọn ìjọba Saudi àti mẹ́ǹtì òun ṣe tán láti pẹlẹbọ rẹ, òun ṣe bíi saint. O sọ pé wọ́n fẹ̀sùn kàn pé ó sì náà ni ọ́. O sọ pé wọ́n sọ pé o rape èèyàn. O sọ pé wọ́n lòun fáwọn èèyàn. O sọ pé wọ́n lòun ṣe gbájẹ́. O sọ pé wọ́n lòun mú gbó lọ́ka kó lọ́ka àkàwé yẹn. Wọ́n sọ pé wọ́n ń dójú tẹlẹ́bọ̀, ń dójú tì nìkan ìgbà nǹkan kàwó ìyẹn lọ lọ rán mẹ́nu. Àwọn yẹn wà wò pé tí vrt happen, jẹ́ ká strike wọn. Wọ́n mọ̀ náà tẹ̀sí fẹ́ strike. Ẹ máa tara ẹ jẹ. Àwọn náà bẹ̀rù, wọn mọ̀ pé kálukú náà ló ní Ọlọ́run ṣe tiẹ̀ fún. Ọlọ́run tó dá kálukú ló ní dèdè tó fi dá wọn. So ṣùgbọ́n àwọn ọba tó bá ní iná nínú, ẹ jẹ́ n sọ bí àwọn Christian ṣe máa sọ, ọba tó bá ní iná nínú, ọba tó ní nǹkan ṣe, tó ní vision gidi, tó ń tan ìmọ́lẹ̀ yanranyanran ní ara, kò ní ẹ́bà mọ bá yín pètò pèrò láti mọ bá yín jókòó eré.
Wọ ní Ifẹ̀, ẹ wá dúró mọ́ tán ti kọ́ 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 kọ́, táwọn èèyàn jàǹfààní, táwọn ọmọ ìlú kọ̀ọ̀kan dẹ̀ ń jàǹfààní iṣẹ́ ń bẹ̀. Ọba tó bá ní nǹkan gidi inú láti ṣe kò ní máa bá yín pètè awẹ́wà àjọkọ̀ aṣọ èdè blọ́gà lórí ojoojúmọ́ máa ń parọ́ parọ́ rẹ̀ fẹ́, kò ní máa bá yín ṣe ìjókòó tẹ́ bá ti ìjókòó wípé wọ́n fẹ́ nawọ́ nǹkan dáadáa sí ìlú tí wọ́n ń gbé ni, kì í ṣe pé torí àpò wọn nìkan. So ọba Ọ̀yọ́ tí wọ́n wà bẹ́ẹ̀ náà, kọ́lọ̀ bá kún wọn lọ́wọ́ o, kọ́lọ̀ bá kún wọn lọ́wọ́ o, tọ́lá wọn náà ṣe dáadáa o, ó lè mọ́ ẹ̀sìn yìí o, àwa ń rí o, wàlẹ́ ọba Ọ̀yọ́ náà ṣe dáadáa. Ṣùgbọ́n ẹ̀yin ọba yòókù tẹ̀ ṣe àtọ́pẹ́ ẹ̀ka ń parọ́ lórí ẹ̀fẹ́ ni, kí ni achievement yín? Mo sọ fún wọn pé mo ní ẹ máa kẹ́kọ̀ọ́ lára Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni. Adéyẹmí olórí orúkọ mi o, ẹ ṣeun tẹ́ gbọ́ mi láàárọ̀ yìí.
Ẹ káàárọ̀, àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, nílé lóko lẹ́yìn odi. Mo kí wa dé diaspora. Ilé wọnà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, iwájú iwájú ni wọ́n máa lọ, òkè lókè ni wọ́n máa lọ. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, His Imperial Majesty Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ ìkẹta. Mo kì í kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀ kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, a ò ní rógun nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí wàhálà nílùú Ògbómọ̀ṣọ́, ìjà ẹ̀sìn a ò ní rí nílùú Ògbómọ̀ṣọ́. Ogun abẹ́lé ò ní jà wá o, ogun ìta ò dẹ̀ ní jà wá, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Òkè wa ẹ rí wípé ẹni tí bá ń parọ́ ló máa ń sọ wípé ẹlẹ́rìí ń wà lọ́rùn. Gbogbo bàtí máa ń sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́, ẹni pé máa ń sọ fún wa wípé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, bàbá gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ pátápátá ni, bàbá gbogbo Ògbómọ̀ṣọ́ àti agbègbè Ògbómọ̀ṣọ́ pátápátá káfàtà, àtàwọn tọbaláṣẹ àtàwọn arọ́bàfín, wọn ò ní bàbá mi níbo. Bàbá wo lè rí tẹ́rí pọ́ìntì sí látijọ́ yìí? Ọba Ghandi ní bàbá gbogbo wa lápapọ̀ pátápátá. Ẹgbà owó ẹgbà bó ṣe rí nìyẹn. Ẹ̀ ń tẹ̀ wá gbà náà tá ń rọ̀ yín wípé ẹ tẹríba, ẹ tẹríba, ẹ wá fẹ́ ẹ kọ̀, Ọba Ghandi náà ni bàbá yín. Ọba Ghandi ló l'Ògbómọ̀ṣọ́. Ẹni ọba sọ pé Ọba Ghandi ò kì í ṣe bàbá òun, ah, kọ́ lọ tẹ̀lóbò mi. Ẹ sọ pé ayé tiẹ̀ ti kú káàkiri gbogbo òlìlú òní ọ̀fẹ́ gbà yín, kò sílùú ẹ̀ka tó máa fẹ́ gbà yín. Ẹ rí i pé máa fi ń tẹnumọ́ gbogbo gbà wípé ẹ̀yin arọ́bàfín, ẹ ronú, ẹ ronú, ẹ pàwàdà. Gbogbo ń tẹ̀ ń ṣe yìí, ó lè má affect ẹ̀yin, ó lè má nípa aburú kan, ipa yẹ̀yẹ́ kan tó máa kó lára yín, ṣùgbọ́n ẹ rántí àwọn ọmọ tẹ́ ń bí sáyé, àwọn ọmọ yẹn tó wà láyé, tí ó tún máa wà, tí ó tún máa wà, tí ó tún máa wà nígbà tẹ́yìn bá lọ tán. So ohunkóhun tẹ́lẹ̀ bá wá ń ṣe, ntẹ́yẹn ń ṣe lọ́wọ́ yẹn, ìyẹn lè má ra àǹfààní rẹ̀, ìyẹn lè ra àǹfààní rẹ̀ bọ̀. Gbogbo ọ̀nà bí bá tí òkò wá rí, àwọn ọmọ tá a bí máa rí èrè iṣẹ́ tá a bá jẹ. Bí yẹn bá hùwà rere nílé ayé, àwọn ọmọ yẹn máa rí èrè iṣẹ́ yẹn. At the same time, tí yẹn bá hùwà ibi nídàkejì, àwọn ọmọ yẹn máa rí èrè ibi tí bàbá wọn ṣe kalẹ̀. Sòkò wá ní dáa kí bàbá ó wá sáyé láti ba ògo àwọn ọmọ rẹ̀ jẹ́ ni ló mú kémi máa pariwo. Kò sí nǹkan méjì, kò sí nǹkan méjì o, because àwọn tó ti dàgbà ń sì ti dàgbà. Ṣé primary school wọ́n lọ sí àbí secondary school? Àbáyá institution lẹ́lòmíì ń lọ, àbí iṣẹ́ ọwọ́ lẹ́lòmíì fẹ́ kọ́, àbí sòwò? Ọ̀pọ̀lọpọ̀ ti bá dé stage kan bí tọ́lọ́ ń gbàdúrà wọn dé yẹn, wọ́n ti bá dé àyè kan tọ́dẹ̀ jẹ́ wípé ààyè yẹn, àbí bọ́lọ̀ bá tó mú changes wá lókù, àwọn gan ti accept pé tọ́ bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. Ẹ wà nìyẹn, àwọn gan ti gbà wípé bọ́lọ̀ ń ṣe ibi tọ́lọ̀ ń bá wọn dé nìyẹn. Kọ́mọ́ wa bàjẹ́ dáadáa tí wọ́n bá ṣe, kọ́mọ́ bàjẹ́. Tí aburú bá wà ń bẹ lọ́wọ́ wọn, làwa fi ń ràn wọ́n pé kí wọ́n yọwọ́ kúrò níbẹ̀, kí wọ́n yọwọ́ kúrò níbi ọ̀tẹ̀, kí wọ́n yọwọ́ kúrò níbi ìkà.
Nítorí wípé ó lè má affect àwọn tó bẹ́ẹ̀ káwọn ayé ó fi rí i pé ìwà burúkú tí bàbá yìí ń wù kọ́dà ó yọ nínú ayé ẹ̀, but ó máa yọ lórí àwọn ọmọ, ó máa yọ lórí àwọn ọmọ. Kò dẹ̀ sí nǹkan méjì tá a fi ń pariwo ju wípé ọba ò tún lè da jù báyìí lọ mọ́ láyé tá a bá ń tanra wa lókù. Ọlọ́run ò lè fúlù lọ́ba tó tún máa da ju tọba Ghandi yìí lọ. Kí lẹ tó fẹ́ kọ́ba ó ṣe ń lù? Kí lẹ fẹ́ kọ́ba ó ṣe nínú ìlú? Èmi ti rí lábẹ́ comment section tí wọ́n ṣe fúnfún ẹ bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olùmọ̀gẹ́gẹ́ kẹta, tẹ́nìkan ti fi comment rí, mo ti rí lórí screen rí, tó ń sọ yìí pé ha, kó bá jẹ́ pé máa transfer ọba nìkan dẹ̀ transfer ọba Ghandi wá sílùú àwọn ọmọ rìn ni àwọn oníṣẹ́ gbogbo ọkú wípé àwọn Ògbómọ̀ṣọ́ yìí, àwọn ò lè sọ pé wọn ò mọ iyì rẹ̀. Wọ́n mọ iyì rẹ̀, wọ́n mọ iyì rẹ̀ dáadáa. Àwọn ò lè sọ pé wọn ò mọ iyì rẹ̀. Wọ́n mọ iyì ọba Ghandi dáadáa, wọ́n mọ iyì ọba Ghandi. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa láti fi jẹ́ wípé ká tó mọ iyì rẹ̀ sí i. A gbọ́dọ̀ gbárùkù ti bàbá yìí dáadáa ní gbogbo ọ̀nà. A gbọ́dọ̀ gbárùkù ti bàbá láti fi jẹ́ wípé gbogbo ètò ìdàgbàsókè, ìlọsíwájú tí bàbá ń ṣe, ẹ rí i pé mo sọ̀rọ̀ kan síwájú nsìn wípé àwọn tó ń hùwà burúkú, ó lè má affect àwọn púpọ̀ jù, ó lè má ṣe àkóbá tó pọ̀ jù fáwọn, but àwọn ọmọ tí wọ́n bí, ó máa ṣàkóbá fún wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ti bàbá ọba Ghandi yìí náà. Gbogbo ohun rere tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe kalẹ̀ yìí, mélòó làwọn fẹ́ ń jàǹfààní nínú rẹ̀ gangan? Ìyẹn kábíyèsí gan tí wọ́n ń ṣe kalẹ̀. Ẹ rí wípé àwọn tá a wà láyé ń sìn yìí àtàwọn tí ń bọ̀ pàápàá jùlọ ni wọ́n ń ṣe kínní yìí lẹ̀ fún. Kọ́lọ́n kọ́ máa fọwọ́ bàjẹ́ kan gbogbo àwọn ètò rere rere tí bàbá ń dáwọ́lé tí wọ́n ń ṣe. Kọ́lọ́n kọ́ máa fọwọ́ bàjẹ́ kàn. Kọ́lọ́n bá kọ́ máa fún wa ní àlékún agbára, àlékún iyì, àlékún ọrọ̀ láti fi jẹ́ wípé lọ́tún lọ́tún kó tún máa wáyé. Ẹ wo oríṣiríṣi program tí bàbá ń ṣe. Ẹ wá rí wípé ètò tí bàbá ń ṣe, gẹ́gẹ́ bí mo ṣe máa ń pariwo, Ọlọ́run ló gbé àwọn ètò yìí sílẹ̀. Ọlọ́run ọba ló design àwọn ètò yìí, ó dẹ̀ gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ẹ má jẹ́ ká tara wa. Bó ṣe ń wá lẹ́yọ̀ kejì tó ń wá tó ń parí yẹn, tó gbogbo ẹ̀dẹ̀ ń dúró dà yẹn, ọwọ́ bàjẹ́ kankan ò lè kàn án. Dẹ̀ẹ̀dá tọ́lọ́run dá kankan ò lè dìde. Kò sí ẹ̀dá yẹn láyé tó máa dìde wípé iṣẹ́ rere tí bàbá wa ọba Ghandi ń ṣe yìí o, òun fẹ́ máa dàrú ni o, tàbí kọ́ mọ́ bá lè ṣeé ṣe. Ẹni yẹn ò gbọ́dọ̀ dán wo. Ọlọ́run lolúwa rẹ̀ dojúkọ yẹn. Ẹ̀yin wá rẹ́ nìkan tọ́bọ́lọ̀ mọ̀yájà tó wí ní Ọlọ́run rí kò sí. Dẹ́n gbogbo tẹ́ wọ́n ń fà tẹ́ ń ṣe yìí, àwọn ọmọ yín lẹ́bi ṣàkóbá fún. Àwọn ọmọ tẹ́ ẹ bí kalẹ̀, àwọn ọmọ tó nílàáká yìí, wọ́n máa pariwo fún yín lábẹ́lẹ̀, wọ́n máa pariwo. Kọ́dà tẹ́ bá ṣèwádìí dáadáa, ẹ fẹ́ ọmọ tí wọ́n máa takò bàbá rẹ̀ yìí pé bàbá, à ń wí fún yín, ẹ̀gbọ́n tẹ́ ń ṣe yí ọ̀dà, because àwọn ọmọ ti mọ impact tó máa kó lára àwọn. Ó lè má jẹ́ gbogbo ọmọ, bọ̀tà àwọn tọ́lọ́run bá fún làákàyè nínú wọn gidi, tí wọn ò sì nífẹ̀ẹ́ owó ju ẹ̀mí ara wọn lọ, wọ́n mọ̀ wípé níta bàbá àwọn ń ṣe, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, bí ọ̀tá àlùlọ́fẹ̀ẹ́ rí kì í sọba gangan ni. Torí pé tá a bá fura sí ohun tó wà nílẹ̀ báyìí, mélòó ni ọ̀rọ̀ á jẹ oyè lèmọ́mù, àjòyè lèmọ́mù? Bẹ́ẹ̀ ni àwa tá a wà lẹ́yìn odi gan, ó ti hàn sí wa clearly pé kì í sọ̀rọ̀ lèmọ́mù lèyí tó wà nílẹ̀ yìí. Kò kí ń ṣe ọ̀rọ̀ àjẹ lèmọ́mù àgbà, àjẹ lèmọ́mù àgbà. Ọkàn jẹ́ kí wọ́n fi oyè lèmọ́mù àgbà yẹn dí gẹrẹu síwájú ni. Wọ́n sápamọ́ sábẹ́ ẹ̀sìn ni wọ́n fi ń da ìlú yẹn rú. Wọ́n sápamọ́ sábẹ́ ẹ̀sìn ni wọ́n fi ń mú ọba yẹn lọ́tàá. Ìsápamọ́ sábẹ́ ẹ̀sìn òní wọ́n fi ń dàbí ẹni pé wọ́n ń da ìlú rú ní ìdàlúrú lọ́hùn. Làá fi ń pariwo fún wọn wípé kò sóhun rere kankan tá a lè ṣe, kò sí ìgbésẹ̀ rere kan tá a lè ṣe ju wípé ká support His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ ìkẹta. Ká support bàbá yìí ní gbogbo ọ̀nà, gbogbo ipá tí bàbá yìí bá ń gbé, gbogbo àníyàn wọn, gbogbo làkàkà wọn, ká kún wọn lọ́wọ́, ká kún wọn lẹ́sẹ̀. Towó, ká bá wọn náwó. Bí ó ti yẹ ká yọjú, ká yọjú. Ibi ó ti yẹ ká rọ́tẹ̀lé bàbá lẹ́yìn, ìyá bàbá wa lọ́ba Ghandi, ká rọ́tẹ̀lé wọn lẹ́yìn. Bàbá yìí nìkan ò lè dá a ṣe, wọn lè dá a ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ aráàlú náà. Láti dúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá, torí pé àwọn tó mọ̀ òtítọ́, àwọn tó mọ̀ òdodo nílò Ògbómọ̀ṣọ́ àtẹ̀gbẹ́ rẹ̀, wọ́n pọ̀. Kọ́dà ojú tí àwọn arọ́ba fi gan, mélòó ni gbogbo wọn? Mélòó lára wọn? Ojú tí wọn, mélòó ni gbogbo wọn gan? Ẹ kà wọ́n, mélòó ni wọ́n?
Compare sáwọn tó wà lẹ́yìn Ọba Ghandi wípé yes, ẹ wú àwọn mùsùlùmí olóore, mùsùlùmí alálùbáríkà tí wọ́n wà lẹ́yìn Ọba Ghandi, ṣẹ́wà fi wí àwọn ọlọ̀tẹ̀? Ẹ lè fi wí àwọn ọlọ̀tẹ̀ láéláé. Ẹ lè fi wọ́n wéra wọn, wọn ò jọra wọn. Ẹ lè fi wọ́n wéra wọn. Ah, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi, ẹ lè rí èèyàn burúkú lẹ́yìn bàbá yìí. Ẹ lè rí àáfàá rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ kan rádaràda, ẹ lè bá alẹ́gbẹ̀ẹ́ Ọba Ghandi, torí wípé sin is clear. Ẹ bọ́dọ̀ kọ́, sin is clear. Rírí tá à ń rí yìí gan ti fojú wọn láì tí ìdógbòmọ̀ṣọ́. Bọ́ọ̀ bá ní òtítọ́, kò ní òdodo, kò nígbàgbọ́ nu Ọlọ́run, ò lè súnmọ́ Ọba Ghandi. Àwa ti wò wá bàbá yìí, èmi ò mọ bàbá yìí lójú o. Mi ì lè sọ pé mi ì máa fi Ògbómọ̀ṣọ́ àfin sọ ọmọ ọmọ bẹ̀rí, kì í ṣe láì gbà Ọba Ghandi yìí, láyé ìgbà bàbá wa Jimoh Ajagungbadé kẹta, kọ́lọ́nkọ́ dẹ̀lẹ̀ fún bàbá ni mo mọ wọnú ààfin yẹn rí bí ẹ̀ẹ̀mejì abẹ́mẹ́ta. Ṣùgbọ́n láyé bàbá wa tọba Ghandi, wọ́n tẹ̀ ní ìlú ní ìlú dábẹ́ mọ̀mọ́. À ń sọ lọ́jọ́ kan, ọmọ Ògbómọ̀ṣọ́ kan tá a yẹra wọn ní à níbo onímọ̀ sí iná. Mo ní lóòótọ́ mo àti gbé Ògbómọ̀ṣọ́ bí ọdún 7 onírọ̀lẹ́ pa. Bẹ́ẹ̀ bá dògbómọ̀ṣọ́, ẹ bá dògbómọ̀ṣọ́, ẹ sì nà bẹ́ẹ̀ wọ́n lẹ̀ mọ́ tọ́ka dẹ́ ìgbà tètè béèrè ẹ lè dábẹ́ mọ̀mọ́. Èmi náà dẹ̀ ń wò lórí screen lóòótọ́, ìyàtọ̀ ńláńlá ti bá lu Ògbómọ̀ṣọ́. Ọ̀dà látẹ̀yìnwá tẹ́lẹ̀, ṣùgbọ́n láyé bàbá wa Ọba Ghandi yìí, iṣẹ́ takuntakun ti tún wọ̀ lú Ògbómọ̀ṣọ́ rẹpẹtẹ. Ìyàtọ̀ ńláńlá ti wà, ìyàtọ̀ gédéǹgbé ti wà. Ẹ rí wípé kódà wá tá a wà lẹ́yìn odi, àdúrà là ń ṣe fọba Ghandi gbogbo gbà. Ọba Ghandi, ẹ̀ ní jábọ́ o, ẹ̀mí yín ò ní kúrú o, àìsàn ò ní gbé yín dé o, ẹ̀ ní kíkú òjijì o. Ìlú Ògbómọ̀ṣọ́ òkè lókè tẹ́ ti dáwọ́lé tí sì ń ṣe ṣe bẹ́ẹ̀ náà ni ó máa lọ. Àníyàn yín gangan, àwa sì ti mọ, ẹ sọ jáde, ẹ sọ jáde, mi ti mà níyàn yín. Gbogbo ń tẹ̀ ń struggle pé kọ́ wà nílùú Ògbómọ̀ṣọ́ tí sì ń wà yìí, bílù ọ̀bá wa ní sẹ́ yọ̀gbà state yìí, yọ̀gbà state capital, state capital lẹ́ ń jà fún. Ọlọ́run wa jẹ́ kó ṣeé ṣe, torí gbogbo tí máa wà láàrin ìlú tíjọba máa fi fọwọ́ sí pé ọ̀tọ̀ fún state capital yẹ gbé fún un ló ti wà nílùú Ògbómọ̀ṣọ́, ní sì tún délé ọ̀kọ̀ èjì ọ̀kọ̀ èjì ní tó ń wọ̀lú yìí. Irú ọba tó wá là ń fẹ́ sí ọba tí ọmọ pa títì rẹ̀ ń gbogbo gbà, tí ọmọ gbó lọ́wọ́ àwọn èèyàn, tí ọmọ gba ilẹ̀, tí ọmọ pa àwọn aráàlú lẹ́kún ẹ́, tí wọ́n máa ṣe patí ń gbogbo gbà, tí wọ́n máa náwó yín nàkúnà, tí wọn ò ní yà sí àwọn ọ̀dọ́ ìlú, tí wọn ò ní yà sáwọn àgbààgbà ìlú, àwọn arúgbó, tí wọn ò ní yà sáwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́, tí wọn ò ní yà fọ́ sí àwọn ọ̀dọ́ tí ń mu nǹkan káàkiri, tí ń fàfàkùfà káàkiri, tí wọn ò ní yà sí ìlera àwọn aráàlú. Mo tún gbọ́ àwọn èèyàn tó hospital tó ń fira wọn kalẹ̀ ipe ẹ máa bọ̀ wá lọ́fẹ̀ẹ́ ká máa tọ́jú yín, torí bàbá wa Ọba Ghandi, torí iṣẹ́ rere tí bàbá yìí ń ṣe. Àwọn náà wá wò pé ọ̀nà wo làwọn lè rìn, ọ̀nà wo làwọn lè gbà tó fi lè jẹ́ wípé àwọn náà ó ṣe ìgbélárugẹ ètò tí bàbá ń ṣe yìí, táwọn náà lọ́wọ́ kún ètò yìí. Ti kúrò ní ti bàbá nìkan, kì í sọ bàbá Ghandi nìkan ló ní ètò yìí. Gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ ló ní ètò tó wà nílẹ̀ yìí. Ọ̀nà wo wá ni a fẹ́ rìn? Ọ̀nà wo ló ń kálukú fẹ́ rìn? Ọ̀nà tẹ́mi náà mọ̀ lèmi náà rìn yìí. Gbogbo àwọn iṣẹ́ rere tí bàbá yìí ń ṣe làwa náà ń fọ̀yìn rere rẹ̀ síta, torí wípé àwọn arọ́bàfín yìí, àwọn sítórì tẹ́ ń gbé jáde, irọ́ lọ́pọ̀ ńbẹ. Àwa tá a gbé l'Ògbómọ̀ṣọ́ gan mọ̀ lọ́jẹ́ káwa náà bẹ́wù tí ká jáde tí wípé àwọn ogbóró tí ń pa ká máa dìbọ́ǹkì ẹ̀ fún wọn pé rọ́ ni. Ohun rere tí bàbá Ghandi ń ṣe làwa ń gbé jáde ní gbogbo ẹgbàáyé ń rí. Empowerment bàbá ń ṣe ní gbogbo ìgbà ni láti fi jẹ́ wípé àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ẹ lè bá kan tí ó jókòó lẹ́yìn dèdè ká ẹ láàárọ̀ kùtùkùtù tí ò ní wábì kan ṣe kan. Àwọn tí ń lọ sùkúl, bàbá ràn wọ́n lọ́wọ́. Àwọn tí ń kọ́ṣẹ́ ọwọ́, bàbá ràn wọ́n lọ́wọ́. Àwọn oníṣòwò, wọ́n ràn wọ́n lọ́wọ́. Ẹ wàá rí yẹn sí báyìí. Then ẹ wo àwọn tó bá fẹ́ jẹ oyè láàrin ìlú, bàbá ò gbẹ́rù lé wọn lórí. Ẹ lọ wáyé báyìí wá ń túláàsì, ẹ wo ibi tí ọba dá láàrin ìlú, ẹ tún bẹ̀ ṣe. Bàbá ò gbà kwana lọ́wọ́ anybody, wọn à gbọ́wọ́ kankan lọ́wọ́ wọn. Ẹ dẹ̀ wo ìmáàmù bàbá, ìmáàmù alálùbáríkà, la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Ìmáàmù rẹ̀ dájú bá nù láyé. Ẹ̀sìn yọ lára bàbá wa, ìmáàmù wa, ìmáàmù wa àgbà, ìmáàmù tó ju ìmáàmù lọ, ìmáàmù tí pé ìmáàmù ránṣẹ́, ìmáàmù olóore, ìmáàmù alálùbáríkà, ìmáàmù àgbà àfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù wa, bàbá wa Amọ́dàláyè Abibulayi Amọ́dàláyè Tìjání Ayílára. Ọlọ́run kò mọ́ gbàlákà yín bàbá, ọpọlọ yín ò ní jọba.
Ọpọlọ yín ò ní jọba, làákàyè ń bẹ, ọgbọ́n ń bẹ, sùúrù ń bẹ. Ẹ rí i pé làwa fi ń pariwo gbogbo àwọn tẹ́ ẹ bá rí pẹ̀lú bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Ẹ lè bá èèyàn hẹrẹhẹrẹ kán yá, ẹ lè bọ́pọ̀ ní èèyàn kankan lẹ́gbẹ̀ẹ́ wọn o. Gbogbo àwọn tó ń bá bàbá yìí ṣe, bàbá yìí gan dúró digbí ni. Àwọn tó dúró ti bàbá dúró digbí ni. Ẹ̀rí pọ́lọ́ ló dúró ti bàbá. Gbogbo ẹ̀dá tó bá wá dúró nítorí pé wọ́n tàbùkù bàbá, olùwọ́ tàbùkù ara ẹ̀. Ẹ ti gbọ́dọ̀ tí wọ́n sọ síwájú nsìn, mo tún ní fi kin lẹ́yìn ní kẹ́ lè mọ̀ wípé kékeré kọ́. Ẹ rí i pé mo ti máa ń sọ tipẹ́tipẹ́, mo fi máa ń bẹ̀ wá lórúkọ náà báyìí pé àwa tá a bá ní orí ọ̀fẹ́ láti bá fọ́nrán mi pàdé, tàbáwọn tá a ti ń wó bọ̀ látẹ̀yìn, tá a subscribe, àsìkò tá a subscribe lélẹ́yìí. Fídíò yìí gẹ́gẹ́ wò sálẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí a kọ subscribe, subscribe, ẹ̀rọ àfikà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, yóò gbé di sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ẹ tẹ̀ yìí tó wà lókè rẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni èyí tó wà lókè pátápátá tí wọ́n kún ní dúdú tàbí funfun tí wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́tẹ̀. Tẹ́ bá ti wá tẹ̀yẹn nípa ẹ ti gba ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá a wà lórí live, tá à ń gbé sọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, gbogbo àwọn kan tí bá ń lọ lórí channel wa pátápátá lẹ́ẹ̀mọ̀ rí lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ lọ́wọ́ bá dé. YouTube ò ní já kọ́bọ̀ ní owó yín. Ẹ wà rí yẹn sìn, ìtanilólobó yẹn ni pé tí fíìmù bá ti ń jáde, táwọn wà lórí live, ọwọ́ kan lẹ́mọ̀ rí wa wò. Subscribe yẹn túmọ̀ sí gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn la fi máa ń pariwo wípé ẹni tó bá wo fọ́nrán tuntun, tí ó bá wò tá à ń ṣe bọ̀ látẹ̀yìn, kò lè mọ̀ túmọ̀ fídíò tá a ṣe. Ẹni bá wo fọ́nrán tuntun tí ò wo èyí tá à ń ṣe bọ̀ látẹ̀yìn, èyí ò lè mọ̀ túmọ̀ fọ́nrán yìí ò, torí wípé sísẹ̀ntẹ̀lé ńlá ń ṣe bọ̀ ńlọ́dẹ̀fà tó jẹ́ wípé ọ̀rọ̀ wa fi ń nítumọ̀, ló fi ń nítumọ̀, ló fi ń já síbi rere. Ìní tá à ń gbé jáde ní fi ń ṣe àfọ̀mọ́ fún ìrìn wa, ìrìn bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Bẹ́ẹ̀ ni gbogbo rere tí bàbá yìí ń ṣe làwa ń gbé jáde fáwọn ọmọ aráyé. Gbogbo rọ́ táwọn ọ̀tá ń pa là ń tú, àyà wa kà wọ́n, àyà kà wọ́n o. Gbogbo rọ́ tí wọ́n ń pa síta ni làwa ń tú jáde fún wọn, bí làfi hàn ọmọ aráyé pé irọ́ lélẹ́yìí, irọ́ lélẹ́yìí. Bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi, bàbá rere ń bàbá yìí. Bẹ́ẹ̀ ni bàbá rere ni. Ẹ mọ́ àgbàgbé láti sọ̀sọ́ láti tó rí omi tí tó ń bọ̀ wá. Ẹ ṣé gan, àní sọtán àsọkùnrin.
Ti lọ, bẹ́ẹ̀ sì ni àwọn àgbàlagbà ti ń padà sí ààyè wọn. Kọ́lọ́n tí ó bá wa sọ wọn ní láyọ̀ àti àlàáfíà, kọ́lọ́n kó bá wa sọ wọn padà sí láyọ̀ àti àlàáfíà.
Àmín ya Allah.
Ní àgbẹnusọ gbogbo àwọn àgbàlagbà lórí ìkàlẹ̀, látòrí bàbá wa Mufti ìpínlẹ̀ Ọ̀yọ́, Pẹ́ bàbá wa ní Ọlọ́ọ̀dá, bàbá wa àgbàlá tó lè ṣe, bàbá wa Balógun Mùsùlùmí, bàbá wa Chairman Rọ́bìtì Imma wal Ulama, Khalifa Muhammad Ashir, Khalifa Sheikh Badruddin Abdulsalam, àti gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ níkàlẹ̀ tí ẹ bá lálejò nínú ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo apáta ni a kì í kú èrè, àsìkò ń kú ọ̀rọ̀ ẹ̀sìn eléyìí tí ẹ ṣe fún wa lónìí.
Shehu.
Ọlọ́run ní ṣe ní àṣemọ́.
Àmín ya Allah.
Ọlọ́run tó sọ yín dé láyọ̀ àti àlàáfíà yóò bá wa sọ yín padà láyọ̀ àti àlàáfíà.
Àmín ya Allah.
Ìjókòó yìí lónìí, wàláhì agbádùn yín púpọ̀. Mo jókòó, mo ti kọ́dà mo ń bá bàbá wa Mufti sọ̀rọ̀ láàyè pé ilé tí bàbá sọ láàyè yìí, mo ti fẹ́ rí àgbàlagbà nínú àwọn àgbàlagbà tó ṣẹ́kù lórílẹ̀‐èdè nínú Ìsìlámù tí wọ́n ń balance báyìí. Ó rí bákan nítorí àwa tá a kéékèèké báyìí, ìjọmọdé máa ń ṣe wá nínú ẹ̀mí níbi ọ̀rọ̀. Gbogbo tí èèyàn bá kà lẹ́kọ̀ọ́ déédéé fámìlì tí èèyàn bá fi sí, òun náà ní ọmọ ọgbọ́n. Ṣùgbọ́n tó bá tún jágbàlagbà, irú àgbà bí irú tí báyìí, ọ̀la wọn á sọ̀rọ̀ púpọ̀ lásìkò tá a wà yìí o, pàápàá jùlọ pẹ̀lú bí ẹ̀sìn ti ṣe fáká, tá a ní tọ̀ríkà Tìjàníyà, tá a ní Ọ̀dìríyà, tá a ní Sálàfí, tá a ní Sòní àti oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́n kí wọ́n ṣàlékún làákàyè.
Àmín ya Allah.
Kó ìsìjábọ̀, kó ṣàlékún kàrámà.
Àmín.
Déédéé tí Ọlọ́run bá fi ròyìn ó kọ yín nínú Kùránì, òun náà ní ròyìn lọ́wọ́lọ́wọ́ báyìí nínú tí à ń gbọ́ lẹ́nu yín àti tí à ń rí nínú ìsìn yín. Bàdà auzubillahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Aya Kùránì kan sọ fún wa pé wa laqad atina Dáúdà wa Sulaimana
ilma.
Àwọn ẹni sì máa jà rárá rárá wọ́n jà. Àwa rí nínú tafsir wọn ní qala Junayd, ó ní ay allamnahuma bismillahir rahmanir rahim. Ó ní bismillahir rahmanir rahim òun la fi máa nabi Sulaimana àti Dáúdà tó ń jẹ́ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ sì ni lábẹ́ bismillahir rahmanir rahim yìí, a rí pé arahmaniya rẹ̀ ti ìsokùn mọ̀lẹ́bí pọ̀ ni.
Anabi Suleimana ó gbọ́ bisimilahi rahman rahim, ó gbọ́ yé, ló fi so ẹbí pọ̀ máa jẹ̀mú, ló fi so ẹbí pọ̀ mọ́ èèrà, ló fi so ẹbí pọ̀ mọ́ èèyàn, ló fi so gbogbo tí ẹ̀dá tọ́lọ̀ ń dá láyé.
Allahu akbar.
So ó so ẹbí pọ̀, kò rí pé sálàfí nìkan, tàbílíkì nìkan,
Alùsùnà nìkan,
nìkan, kàdíríyà nìkan, Tìjàníyà nìkan, gbogbo wọn ló kó pọ̀ déédéé bí bàbá ti ṣe bá wa sọ̀rọ̀ láàyè yìí.
Tìjàníyà nìkan.
Ìyẹn ló ṣe sábàbí tí Sùlẹ́mánà fi ń fi 30 ọjọ́ tí ń fi ń rìn lófurufú, ń wá ń fi 30 ọjọ́ ń fi ń rìn lórí ilẹ̀, ń fi ń tẹ ilẹ̀. Kì í ṣe pé Sùlẹ́mánà níyẹ, kò níyẹ. Àwọn tí wọ́n lè fò, tí wọ́n lè gbé nǹkan fò, tó ti so ẹbí pọ̀ mọ́, àwọn ní ń gbé fò. Kọ́lọ́n kó sàlékún kàrámọ̀ bàbá.
Àmín ya Allah. Àmín.
Mọ̀lẹ́bí tẹ́ wá sopọ̀ nínú ìsìlámù, tẹ́ ẹ̀yà kan sí kan nínú ọ̀rọ̀, nínú òṣèṣì, Ọlọ́run jẹ́ kẹ́ bá kalẹ̀.
Àmín ya Allah. Àmín.
Tí ń dábọ̀, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín ya Allah.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Tí ìwọ̀n bá dé tẹ́ bá dé, Ọlọ́run tuntun kó tó ga jù báyìí lọ.
Àmín ya Allah.
Kókó àláfíà ara àtọ̀rọ̀ rẹ̀ fún yín, kọ́lọ́kọ́ bá ṣe fún yín.
Àmín.
Ẹ ti ṣe wá láyọ̀ àtàláfíà, kọ́lọ́kọ́ bá sọ yín padà sílé láyọ̀ àtàláfíà.
Àmín ya Allah.
Inú wa dùn gan púpọ̀, inú wa dùn lọ́pọ̀lọpọ̀, kọ́lọ́kọ́ bá sọ yín, kọ́ bá sọ yín.
Àmín.
Gbogbo àwọn tó sẹ́yìn lẹ̀, kọ́lọ́kọ́ bá kí wọn, kọ́ bá kẹ́ wọn.
Àmín ya Allah.
Gbogbo àwọn àfáà yín tẹ́ mú mi wà látara wọn, kọ́lọ́kọ́ bá wa sàlékún ìkẹ́ wọn.
Àmín ya Allah.
Kọ́lọ́kọ́ bá wa sàlékún ìkẹ́ wọn. Àwọn tí ń bẹ láyé nínú wọn, kọ́lọ́kọ́ kẹ́ wọn ní kẹta yìí.
Àmín.
Ẹ̀yin náà, kọ́lọ́kọ́ bá kẹ́ yín ní kẹta yìí. Gbogbo àwọn tá a wá sí ààyè yìí, kọ́lọ́kọ́ sọ kálukú wa padà láyọ̀ àtàláfíà.
Àmín ya Allah.
Assalamu alaikum, ìsìjọba kọ́lọ́kọ́ bá ṣe fún yín.
Àmín ya Allah.
Bismillah.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم ربنا اغفر للمسلمين والمسلمات.
آمين.
والمؤمنين والمؤمنات.
آمين.
الأحياء منهم وأمواتا.
آمين.
وارحمهم وهو على كل شيء قدير.
آمين.
وصلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم.
آمين.
سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọwọ́ gbogbo ọwọ́ kọ́ ló lè wọnú àpò ìmọ̀.
Ẹ dákun, ẹ jẹ́ wà ní farabalẹ̀. Bàbá mi.